TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Adéwẹ́rẹ́wẹ́rẹ́ bèjì alẹ́, adé kùtùkùtù bèjì òwúrọ̀, adé pápápá bèjì ìyálẹ̀ta ìdẹ́ta adélè ní adé towótowó, adé tọ́látọ́lá, adé tiyì tiyì, bàbá dòdèrè bàbá ẹni báyìí náà làákọ́dún kí wọ́n ṣeré. Bẹ́ẹ̀ ni kì í ṣe nǹkan tí a kò lè máa fọwọ́ ẹ̀rẹ́ mú. Ìdíṣẹ́ tiwa báyìí náà làwa náà wà, nítorí ìdíṣẹ́ ní báyìí òun náà láti mọ̀ni lọ́lẹ̀. Adébíṣẹ́ má ṣe agbọ́lẹ̀ náà ni Yorùbá pé. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, yìí lẹ́kọ̀ọ́ ló kọ́ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Ìṣọ̀lá yẹn náà rè Ìṣọ̀lá akérèfínní ṣọgbọ́n ọmọ ará akéènì mímọ̀ àjọ méjọ mẹ́rin nísìnyí. Ẹ̀kọ́ kì í sìnìyàn lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ nìkànnì BGI TV. Ibẹ̀ náà la gbé wà tá a gbé ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe. Ẹ mọ̀ bá a ṣe ń ṣe lórí ètò yìí. Ẹ mọ̀ pé àwọn ìròyìn lè tó suyọ̀ lójúmọ́ lẹ́wà lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, òun náà la máa mú átá máa yànnà náà fún yín láàárọ̀ òní yìí. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà lórí ìkànnì Facebook wa, ẹ̀rí tá a ti nà pátá ti nà yẹ níbẹ̀, ẹ bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá wa share, ẹ jẹ́ kó délé kó dóko pátápátá. Lábẹ́ comment section yìí, gbogbo àwọn èròǹgbà yín ẹ lè wá máa fi síbẹ̀. Kí wọ́n ń ṣe lórí Facebook nìkan ṣo òun náà ni a wà. A wà lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ míì, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube, a wà níbẹ̀ ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ibẹ̀ la wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube. Lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram, a wà níbẹ̀, gbàgede ìmọ̀_22, ibẹ̀ náà la wà. Ẹ wá ní nǹkan tàbí ìkejì, ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lórí ojú máwòrán yìí yé. Àti dé lónìí, ẹgẹ́sára kẹsàjèrò wípé a tún ti kó àwọn ìròyìn wá lọ́lọ́kan òjọ̀kan èjèèjì bàṣẹmáṣe láàárọ̀ òní. Amúròyìn eré ìdárayá wá, bẹ́ẹ̀ náà lámúròyìn tó jáde lójúmọ́ lẹ́wà lónú ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì láàárọ̀ òní wá. Òun náà la fi kì í pé ẹ kú ojúmọ́ ní.
Bẹ́ẹ̀ náà ni ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo tí afẹ́fẹ́ kàn yìí bá tún fẹ́ dé, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Àti dé láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tẹ̀. Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ láyé, mo dáhùn. Àwọn kan pè mí ní Fẹlẹ́fẹlẹ́, mo dáhùn. Àwọn kan tún wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹlẹ́. Mo ní èyí tẹnu mi bàbá ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Láàárọ̀ yìí, ẹ ti mọ̀ bí a ti máa ṣe apọ̀dọ̀ tèmi láti bẹ̀rẹ̀ sí ní mu wá fún yín tàbá sọ̀rọ̀ nípa àwọn kókó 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 tó súyọ nínú ìròyìn agbo ti ìròyìn eré ìdárayá, ká tó wá tún fẹ́ lójú nípa ti àwọn ìròyìn tó ń ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká ti lé kẹ̀sọ́ ròde nípa ti àwọn agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn àgbà ọ̀jẹ̀ ní o, ìyẹn Super Falcons. Wọ́n mà ti sọ di mímọ̀, wọ́n ti ké tọ̀tọ̀ wípé lọ́wọ́ tí a wà yé, èyí tí ìjọba àpapọ̀ àbí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà sọ ní pé àwọn ń dúró de owó tí àjọ FIFA fẹ́ fún àwọn káwọn tó lè san owó tí àwọn ò nífẹ̀ẹ́ sí irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní owó tí wọ́n máa ń sọ fún àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló dé tí wọ́n ṣe sọ̀rọ̀ eléyìí fún àwọn, kó ṣe jẹ́ pé owó àjọ FIFA ni wọ́n ń retí kó tó sanwó fún àwọn? Gbogbo àwọn eléyìí lẹ́yìn láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Super Eagles, wọ́n ti ń gbáradì o fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò máa wáyé nínú oṣù yìí. Ẹ mọ̀ pé méjì ni wọ́n ti wá fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 25, wọ́n ti fi orúkọ wọn léde báyìí o. Àwọn owó ni wọ́n mú orúkọ wọn, àwọn owó ni wọ́n yọ orúkọ wọn sẹ́yìn. Lẹ́nu náà lè máa láǹfààní láti gbọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè England nínú ìdíje EPL lópin ọ̀sẹ̀ tó wáyé kọjá, níbi tí wọ́n ti fi ẹ̀rọ VAR Tó ti ṣe bẹ́ẹ̀ tó ti yọ góòlù ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool kúrò. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ lórí ẹ̀ o. Luis Diaz, ẹni tó gbá góòlù náà wọlé, òun náà ti fajúro sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè England o. Báyìí wọ́n ti wá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Kí ló ṣẹlẹ̀ sí adarí ayò tó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lẹ́nìí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Chelsea wọ́n padà jáwé olúborí lánàá o. Àmì mélòó ló fi jáwé olúborí? Màá jẹ́ kẹ́ gbọ́ lẹ́nìí. Ẹ tún máa gbàgbé wípé lẹ́nìí ní ìdíje UEFA Champions League fún ti ìgbà kejì yóò máa gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Èyí tó lágbára jù níbẹ̀ níbi tí Carlo Ancelotti yóò ti máa padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ṣe bẹ́ẹ̀ tó ti kó wọn sòdí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ní Napoli. Báyìí Napoli náà tún gbọ́kànlé Victor Osimhen lẹ́yìn ọ̀rọ̀ awuyewuye tó dàbí àwọ̀ tó wà láàrin wọn. Kí làwọn ọ̀rọ̀ tí wọ́n sọ? Carlo Ancelotti sọ̀rọ̀, Victor Osimhen, balógun lórí pápá ikọ̀ Napoli, òun náà sọ̀rọ̀. Gbogbo ẹ̀lẹ́mọ̀ aláǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, báwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ń ṣe máa lọ, màá jẹ́ kẹ́ gbọ́ láàárọ̀ òní. Mi ní jẹ́ kí tìyín di sí torí pé wọ́n pọ̀ ńlẹ̀ bí ẹ̀pẹ̀, wọ́n dùn gbọ́ létí, wọ́n dẹ̀ pọ̀ lọ́wọ́. Ẹ wo, ẹ jẹ́ kí fi gúngún lápá abẹ yẹn ká tó wá ṣe bẹ́ẹ̀. Tàbá dé orí pápá gangan, màá fẹ́ lójú dáadáa fún yín lágbo ti ròyìn eré ìdárayá. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàbọ̀ padà láti apá abẹ̀ yẹn. Jẹ́ kí èmi máa gbé yín wá pa bíbá ẹ̀ lọ́wọ́ òròyìn eléyìí tó ti jáde lójúmọ́ lẹ́wà títò níyì láàárọ̀ níyì. Ẹ nínú ìwé ìròyìn Punch, òun náà ni mo kọ́kọ́ fẹ́ fún yín ní ìròyìn yìí ẹ níbi tí ìṣẹ̀lẹ̀ ibì kan tó ti ṣẹlẹ̀ bí kílẹ̀dùmarè kó máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ní ìpínlẹ̀ Sokoto, wọ́n ní àwọn agbébọn wọ́n kọlu agbègbè kan tí wọ́n sì ṣekú pa àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ ní ìpínlẹ̀ Sokoto. Nínú ìwé ìròyìn Punch, nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní lára àwọn ìròyìn eléyìí tí a máa jọ tójú bọ̀ láàárọ̀ òní yìí, fàyàwọ́ onírẹsì, fàyàwọ́ onímọ́tò, òun ni mo mọ̀ ìmọ̀ pé àwọn kan náà túre o tó tún jẹ́ wípé fàyàwọ́ ká máa gbé àwọn ẹranko inú igbó, ká máa tún gbé wọn lọ sórílẹ̀-èdè míì. Ọwọ́ ti ba gbajúgbajà èèyàn kan tí ń ṣe irú fàyàwọ́ yìí tí wọ́n ti ń wá látọjọ́ tó ti pẹ́. Nínú ìwé ìròyìn Leadership láti gbé yẹn jáde láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Daily Post, Reno Omokri ó ti sọ̀rọ̀ o. Ó ní ó ṣeé ṣe o kí David Umahi kó má kájúlù, nítorí báwọ̀ rẹ̀ ò bá kájúlù, ó ṣeé ṣe kó yá dànù, nítorí wípé ó ti sọ ọ̀wọ̀ eléyìí tó jẹ́ kí àwọn òṣìṣẹ́ rẹ̀ kí wọ́n ní fún, ó ti sọ dànù, ó ti sọ sí wọn lọ́wọ́, wọn ò bọ̀wọ̀ fún rárá mọ́. Nínú ìwé ìròyìn Punch, ilẹ̀kẹ̀ má já síbí má já sọ̀hún, ó ti padà já síbì kan báyìí o. Àdíje dupò láti inú ẹgbẹ́ òṣèlú PDP sípò ààrẹ, Alhaji Atiku Abubakar, eléyìí tó ti ṣèlérí pé òun ò ní jáwọ́, bẹ́ẹ̀ lòun ò ní dẹ̀yìn nínú ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti padà gbé lé lọ́wọ́ o. Gbogbo àkọsílẹ̀ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe lọ sí fásitì Chicago, wọ́n ti gbé lé lọ́wọ́ ní àná òde òní yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú ìwé ìròyìn Vanguard, ọ̀rọ̀ tó tún jẹ mọ́ ẹni tó jẹ́ bíi ẹnì kejì sí Àtíkù Abubakar, ìyẹn Peter Obi, adíjedupò látinú ẹgbẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Peter Obi, òun náà ti sọ̀rọ̀ oníṣẹ́ rí owó orílẹ̀‐èdè wa Nàìjíríà níṣẹ́ ló ń ṣẹrú o lábẹ́ owó dọ́là torílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹrú báyìí òun ni ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà òun ló ń ṣe níbẹ̀. Ẹ mọ̀ wípé lónìí olónìí, ó jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC kí wọ́n yanṣẹ́ lódì. Ìjọba àpapọ̀ àtẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ́n ti pàdé papọ̀ o. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti fi igi gún ìyanṣẹ́lódì, wọ́n náwọn ò yanṣẹ́lódì mọ́ o. Ẹ báwo ni wọ́n ṣe sọ sí? Báwo ni ọ̀rọ̀ náà, báwo ló ṣe padà ṣẹnu sí? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìròyìn ní àárọ̀ òní yìí. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Guardian, a máa wò ó lè níyì. Wọ́n ní àkọsílẹ̀ ó ti fi hàn wípé bí owó oúnjẹ àtowó gbogbo nǹkan bó ṣe ń lọ gegere sí i, níṣẹ́ ló túbọ̀ ń fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Sínú ìpayín keke àti ìpáyà gbogbo ní gbogbo ìgbà. Nínú ìwé ìròyìn Guardian òun náà láti gbé yẹn jáde láàárọ̀ òní, nítorí àwọn àjọ tó ń rí sí àkọsílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n gbé eléyìí jáde. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn ìròyìn yìí lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, òun náà làá mọ tójúbọ̀, làá máa tẹnubọ̀, tẹ́yìn náà máa tẹ́túbọ̀, tẹ́ máa máa gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ níyì. Ẹ má kú òun bẹ́ẹ̀, ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjẹ kájọ máa jẹ̀gbádùn ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, kájọ máa fún wa ní ẹ̀kúkú àárọ̀ mu, ìyẹn ògì tó gbóná láàárọ̀ níyì. Bàbá lọ sókè lọ́hùn, tá a padà dé, àwọn ọmọ tẹ̀síwájú náà nu àwọn ìròyìn wa lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí pápá látòrí pápá BGI TV. Ẹ wo, ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè. Àwọn tó ṣe eré ìdárayá, wọn mọ ibi tara wọn kù sí láàárọ̀ òní. Èmi máa ń tẹnumọ́ fún yín pé eré ìdárayá tẹ bá ń ṣe lójoojúmọ́, ó máa máa ṣe àgọ́ ara yín, á máa ṣe láǹfààní tó pọ̀. Ẹ wo, ẹ ti mọ̀ mí bí ẹni mọ̀wó òdú ni mímì kì í ṣàìmọ̀ fúlókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, mo á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Tá bá dé abala tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport ni wọ́n pè mí. Mo ní ìtẹnu yín bàbá ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo, ètò kan rèé, abala kan rèé tá a pè ní láti orí pápá BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa gbé yín tìràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà kí tí yín má bàa dì sí. Ó yá, aláìdènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ilé kí n kẹ́sọ̀ọ́ ròde. Ajáka sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ kan tó ti ń dàbí ọ̀rọ̀ awuyewuye láti àná láàrin ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn obìnrin àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àjọ NFF. Nígbà tí àjọ NFF sọ di mímọ̀ wípé àwọn ti san gbogbo owó tó yẹ káwọn san fún àwọn agbábọ́ọ̀lù obìnrin Super Falcons, lẹ́yìn tí àwọn Super Falcons sọ di mímọ̀ wípé wọ́n ṣe àwọn bí ẹrú, wọn fún àwọn lówó tó yẹ kí wọ́n fún àwọn àtàwọn owó kan tó dàbí owó mùdámùdá èyí tí wọ́n jẹ́lẹ̀ tí wọ́n ti fún àwọn. Eléyìí ló jẹ́ kí àjọ FIFA, àjọ NFF ti orílẹ̀-èdè Nàìjíríà wá sọ di mímọ̀ pé àjẹ́ lówó, owó kan tá a fẹ́ jẹ yín, tá a fẹ́ fún yín, òun ni èyí tí à ń retí láti ọ̀dọ̀ àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé FIFA. Ló jẹ́ kí ẹni tí ń ṣe olùdarí ìkànsí ara ẹni fún àjọ NFF, ìyẹn Ọlájúre, fi sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ ẹ̀ dúró yìí, àjẹ wọn lówó, owó kan tá a jẹ wọn òun náà nìyẹn. Eléyìí náà ló tún wá jẹ́ kí ìròyìn kan tó jẹyọ láàárọ̀ yìí níbi tí ẹnìkan tí ó wà lára àwọn agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà tí wá sọ di mímọ̀ pé ẹ kí lẹ sọ yìí ń pẹ̀ jẹ wá lówó, àbí owó wo lẹ sọ pé ẹ tí fún wa? Eléyìí ló jẹ́ kó sọ di mímọ̀ pé tẹ́ bá ń sọ̀rọ̀ nípa owó kan tí wọ́n sọ pé àwọn ò jẹ àwọn, wọ́n jẹ àwọn lówó, wọn tí fún àwọn lówó yìí, tí wọ́n bá ti fún àwọn akẹgbẹ́ òun kọ́ máa sọ ọ́ mọ́ pé òun tòun o, òun ò tí gba owó tí wọ́n sọ pé wọ́n fún àwọn akẹgbẹ́ òun nípa ti owó kan tí wọ́n pè ní $1,000 tó yẹ kí wọ́n fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n ti tako ìròyìn tí àjọ FIFA, àjọ NFF sọ wípé láíláí o, àwọn ò jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ní owó tó yẹ káwọn fún wọn. Láti bẹ̀rẹ̀, jẹ́ kí n tẹ̀síwájú ní ìpalẹ̀mọ́ bí a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ìdíje ti ilẹ̀ adúláwọ̀ èyí tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Jose Peseiro, ó mà ti mú àwọn agbábọ́ọ̀lù 25 tí ó fẹ́ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Saudi Arabia. Bákan náà, ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà náà á máa kojú orílẹ̀-èdè Mozambique níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní oṣù tí a wà yìí. Ó pè wọ́n lóríṣiríṣi, mo bá láǹfààní láti máa kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan fún yín, ṣùgbọ́n àsìkò yẹn kò ní fún mi láǹfààní láti kà fún yín. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n di àwátì nínú orúkọ náà láti rí Gift Orban, ẹni tí ò láǹfààní láti bá wọn kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó ti gbá sẹ́yìn. Bákan náà, wọ́n yọ Ahmed Musa, ẹran tí ẹ̀ dáadáa, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà, Troost Ekong, òun náà wọ́n yọ orúkọ rẹ̀ sẹ́yìn wípé lásìkò yìí ò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀hún tó wá jẹ́.
Ohun ètò jẹ́ kàyéfì tó sì jẹ́ ohun tí ó yà àwọn èèyàn lẹ́nu ni bí agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn Hatayspor, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Fisáyọ̀ Délé Bashiru, òun ni wọ́n ti wá fi ìwé pè ń pé kó máa bọ̀ lẹ́yìn tó ṣe kíni, lẹ́yìn tó gba góòlù 4 wọlé àti ìrànlọ́wọ́ 2 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 7 ọ̀tọ̀ọ̀tọ̀ ní sáà tí ó ti gbìnàyà yìí. Wọ́n pè ó nígbà ìwọ náà wá máa bọ̀ wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Terem Moffi, òun náà wọ́n pè ń gbé kóun náà máa bọ̀ láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé ìgbà tí a lọ kí àwọn Sao Tome and Principe ní ilé wọn lọ́hùn-ún ní Terem Moffi yìí ló ti láǹfààní láti kópa gbẹ̀yìn fún ikọ̀ Super Eagles. Wọ́n pè òun náà ní pé àsìkò tí tó, ìwọ náà máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Goalkeeper, àwọn goalkeeper tó pè, Francis Uzoho, wọ́n pè òun náà. Ọlọ́runlékè Òjó, Adébáyọ̀ Adélẹ́yẹ, wọ́n pè òun náà. Gbogbo wọn pátápátá, ọwọ́ àárín gbùngbùn náà wọ́n pè gbogbo wọn. Àwọn tí ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ kànrìnkànrìn níbẹ̀ ni Wilfred Ndidi, wọ́n pè òun náà láti wá aṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Alex Iwobi láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, wọ́n pè òun náà. Fisáyọ̀ Délé Bashiru, wọ́n pè òun náà pé kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Tá a bá sọ̀rọ̀ nípa ọwọ́ iwájú, Kelechi Iheanacho, wọ́n pè òun náà. Samuel Chukwueze, ẹ̀rán tíbi tó ti ń ṣojú lọ́wọ́ yìí nínú ikọ̀ AC Milan náà ni. Moses Simeon, wọ́n pè òun náà. Ademola Lookman tó ń gbá bọ́ọ̀lù jẹun fún Atalanta, wọ́n pè òun náà kó máa bọ̀. Victor Osimhen, ọmọlógo tó ń dá bí ẹnu rọ̀ bí òwe ní ilẹ̀ òkèrè, wọ́n pè òun náà o. Taiwo Awoniyi tó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lórílẹ̀‐èdè England, wọ́n ní kóun náà máa bọ̀ kó wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Terem Moffi, mo sọ fún yín ṣáájú. Victor Boniface, ẹ̀rántí òun náà ní orílẹ̀-èdè England tó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Gbogbo wọn yìí ni wọ́n ti pè ń pé kí wọ́n máa bọ̀ láìpẹ́ láì jìnà. Ìrètí àti ìgbàgbọ́ wà pé tó bá di ọjọ́ 10 nínú oṣù tí a wà yìí ni gbogbo wọn yóò máa balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ ìgbáradì tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia tí yóò máa wáyé lọ́jọ́ 13 oṣù tá a wà yìí, kí wọ́n tó wá tẹ̀síwájú lẹ́yìn ọjọ́ 3 láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique. Ìyẹn yẹ bó ṣe máa jẹ́ nípa ti ikọ̀ àgbà ọ̀jẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Lóní pápápá, lóní wéréwéré, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di orílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England? Jẹ́jẹ́ mọ̀ pé Luis Diaz àti gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ Liverpool ni wọ́n ti ń kùn sínú, ni wọ́n ti ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè England pé kí ló dé tí VAR ò bá ṣiṣẹ́ mọ́, ẹ̀dẹ̀ wábì kan kẹ́ lọ gbé sí, ó ti ń ṣe àbùkù fún àwa o. Wọ́n sọ eléyìí látàrí bí ẹ̀rọ VAR yìí bó ṣe kùnà láti fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní góòlù kan tí ó ṣeé ṣe àbí tó ṣe pé àwọn gangan ló yẹ fún góòlù yìí. Nígbà tí VAR sọ pé offside ní, adarí ayò náà kò wulẹ̀ wò bóyá offside ní àbí kì í ṣe offside, ó yá gbégilé góòlù náà. Eléyìí ló jẹ́ kí àwọn ìgbìmọ̀ Liverpool máa sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí kò bójúmu tó, tàbá ń bá báyìí lọ lórílẹ̀‐èdè England, a máa ṣe kíni, a máa dọ̀tí wa. Nítorí náà ẹ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Àwa mọ̀ wípé wọ́n tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n tó wá gbé lánàá òun ni pé adarí ayò yìí tí ó ṣe bẹ́ẹ̀ tó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n darí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wọ́n ti ní pé kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ rọ́kúnlé látàrí pé wọ́n kùnà láti ṣe ojúṣe wọn dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lára àwọn adarí ayò mẹ́rin ni ẹnìkan tí orúkọ rẹ̀ wá ń jẹ́ Cook ni wọ́n ti wá sọ di mímọ̀ pé náwó yìí ò ní láǹfààní láti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje EPL mọ́. Bákan náà wọ́n sọ di mímọ̀ wípé àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ láti máa kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyẹ kọ̀ọ̀kan, ṣùgbọ́n wọ́n ní láǹfààní láti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kankan rárá. Ẹ̀yẹn tí wọ́n fi jẹ́ tó fi ṣe ìjìyà ẹ̀ṣẹ̀ fún ẹni tó darí ayò lọ́jọ́ tí Liverpool kojú kọ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ẹ wo gbogbo eléyìí ló jẹ́ kí a mọ̀ wípé lótìtọ́ àti lódodo àwọn ìgbìmọ̀ ìṣàkóso àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè England wọ́n ń gbọ́ ohun táwọn Liverpool àti àwọn èèyàn sọ. Lórí ọwọ́ yẹn, jẹ́ kí n tẹ̀síwájú. Ó di inú kan Chelsea. Ó ṣẹlẹ̀ lánàá o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pé òkun ikọ̀ Chelsea wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n yanyan, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 ni wọ́n fi jáwé olúborí lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù.
Èyí tí wọ́n kojú wọn lálẹ́ àná, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ẹni tó wá ń jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Mauricio Pochettino, ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gudugudu méje yàyà mẹ́fà tá a yẹ ká máa ṣe bọ̀ láti ẹ̀yìn tá a ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti arrive àti fẹ́ máa ṣe báyìí. Ṣùgbọ́n ohun tí mo wá sọ fún yín ni pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ lọ bu omi sùúrù mu. Ó lè tó bí ọdún 2 àbí ọdún 3 kí gbogbo wa tó ṣe kí ni, ká tó lè darapọ̀ mọ́ra wa, ká tó lè mọ́wọ́ ara wa lórí pápá. Àìmọ́wọ́ ara wa lórí pápá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jẹ́ kí ìyà máa jẹ wá lórí pápá. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ó dà ń pé ẹ̀kọ́ tí ń ṣojú mímu adẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ àti ń rí èsì bí a ṣe ń fi ọwọ́ sowọ́pọ̀ lórí pápá. Eléyìí ló sọ lẹ́yìn ìgbà tí ikọ̀ Chelsea tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 tí wọ́n fi ṣe ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lánàá. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Fulham yìí ni ẹni tí ń ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa, ìyẹn Alex Iwobi, ń ṣojú fún. Báwo ló ṣe rí lánàá? Oríire for the winner, ẹ kú ìrọ́jú for the loser. Ẹ wo lẹ́nìí látòrí pápá BGI TV, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni wọ́n ti wá ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ báyìí. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Giovanni Di Lorenzo, ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, a ti gbé ọkàn wa lé Victor Osimhen, ó máa ṣe ìrànlọ́wọ́ fún wa lẹ́nìí tí a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid nínú ìdíje UEFA Champions League. Victor Osimhen yìí, agbábọ́ọ̀lù tá a lè mú yangàn láwùjọ ni, torí pé òun ló ń ṣáná nọ́mánọ́mà báyìí. Eléyìí ni balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ó sọ wípé ẹ wò ó, lálẹ́ yìí ẹ máa ríran wò tí Victor Osimhen bá bọ́ sórí pápá, òun nìkan la fi ojú wa sọ́nà fún wípé ó máa ṣe bẹ́ẹ̀, ó máa mú ògo àti iyì padà wá fún wa lórílẹ̀‐èdè Italy. Bákan náà, wọ́n sọ di mímọ̀ wípé Victor Osimhen yìí, má gbàgbé, ó ti yanjú gbogbo ọ̀rọ̀ bí aáwọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn Napoli àti òun fúnra lára, pé kò síjà mọ́. Ìfẹ́ tóun ní sí ikọ̀ agbábọ́ọ̀lù náà ó sì wà síbẹ̀, kó máa rò bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Lórí ọwọ́ yẹn náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Carlo Ancelotti, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ó ṣe bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ nípa Victor Osimhen. Ó ní, "Ah, Victor Osimhen, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa èèyàn kan tí mo bẹ̀rù jù tó jẹ́ pé ó lè jẹ́ ewu fún wa lálẹ́ òní, tó lè ṣe kíní ẹ̀ fún wa, Victor Osimhen ni mò ń fura sí pé ó lè ṣe bẹ́ẹ̀, ó lè ṣe ìjàmbá fún wa." Bákan náà, ó sọ di mímọ̀ pé ìdùnnú àti ayọ̀ ni kí òun padà lọ síbi tóun ti ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gbogbo eléyìí ló fi sọ di mímọ̀ ní ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní alẹ́ òní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje UEFA Champions League èyí tí yóò máa wáyé ní alẹ́ òní láago 8 ni o. Bákan náà, jẹ́ kí n sọ fún yín wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn wọ́n máa láǹfààní láti wáyé lálẹ́ òní gangan ni o. Ẹ ti mọ̀ pé ìdíje wo ni mò ń pèrè ẹ̀? Ìdíje UEFA Champions League ni o. Bí wọ́n ṣe máa wáyé náà ni màmá láǹfààní láti máa kà fún yín. Òun náà lẹ ti ń rí lójú amóhùnmáwòrán yín yẹn wípé ikọ̀ agbábọ́ọ̀lù Salzburg, wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad. Union Berlin àti Braga, wọn máa gbiná wojú ara wọn. Inter Milan àti Benfica, ìyẹn jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan táwọn èèyàn fojú sọ́nà fún alẹ́ òní náà ni o. Aago 8 ni Copenhagen àti Bayern Munich. Ẹ wò ó, alẹ́ òní náà ni Bayern Munich ni yóò máa lọ sí ilé àwọn Copenhagen láti lọ kí wọn wípé ẹ kú oríire o, pápá ìṣeré tuntun tẹ̀sẹ̀ wọ̀ yìí o. Bákan náà, Lens àti Arsenal, ẹ rántí bí Arsenal ṣe ṣe lópin ọ̀sẹ̀, wọ́n ṣe àwọn tó kọ́kọ́ ojú wọn, wọ́n ṣe wọ́n ṣàkàṣàkà. Ẹ jẹ́ ká wò bó ṣe máa ṣe lálẹ́ òní. Manchester United, ṣé wọ́n lè gbéra padà lẹ́yìn tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ tí wọ́n kojú lópin ọ̀sẹ̀? Ẹ jẹ́ ká máa wò ó alẹ́ òní náà ni nígbà táwọn náà máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Bákan náà, Napoli àti Real Madrid, alẹ́ òní náà ni. PSV àti Sevilla, alẹ́ òní làwọn náà máa kojú ara wọn. Tó bá dọ̀la, ẹ jẹ́ kí n fi tọ̀la, kí n tọ́jú ẹ̀ di ọ̀la, màmá láǹfààní láti máa kà fún yín lọ́lọ́kan òjọ̀kan. Borussia Dortmund àti Milan, Barcelona àti Porto, ọ̀kan gbòógì lára àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́la náà nìyẹn. Ṣùgbọ́n ọ̀la ni kẹ́tù darapọ̀ mọ́ mi lórí ètò látọ̀rí pápá BGI TV, níbi tí màá ti máa fún yín tán, máa gbé yín débẹ̀ nọ́mànọ́mà. Bákan náà, ẹ máa retí bí mo ṣe máa fún yín ní àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League tó máa wáyé lálẹ́ òní. Oníyàn ṣeun, Ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ ní àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Mo máa ń sọ fún yín, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, torí pé eré ìdárayá tẹ̀rí yẹn á máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Wọ́n ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín o, tí wọ́n bá wá lọ wò nǹkan fún àǹfààní yín àti tèmi ló máa jẹ́ o. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n yóò máa tẹ̀síwájú gẹ́lẹ́ tèmi bá ṣe kíni tí bá sún sápá àbìkan títí dìgbà mìíràn. Ire o, ire kàbìtì.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti orí pápá pẹ̀lú Fẹ́lẹ́ Sport. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn yẹn, nítorí bó ṣe ń lọ òun náà ni àwa máa ń tọ́, torí bí a bá ta níṣẹ́ látọ̀, ẹni ò bá tọ́ bó bá ta ẹrú ẹran bẹ́ẹ̀ yóò padà dẹrun nídìí mọ́ ọlọ́dẹ ọ̀hún lọ́wọ́ ni. Àdúrà tá a dẹ̀ sì máa gbà ní pé bí ọdẹ wa bá ta tó bá mu, kélédùmarè kó ṣamọ̀nà wa débi tá a tọ́, débi pé a rí ntàtà náà, nítorí pé púpọ̀ àwọn ọlọ́dẹ ni kì í sábà rí àwọn ẹran tí wọ́n ta tí wọ́n pa á lẹ̀, òun ló máa ń sábà fi di ẹran nídìí mọ́ wọn lọ́wọ́. Eléyìí náà ni mo fi ń kí yín kàbọ̀ sí abala bí ó ṣe lọ bí nínú ìwé ìròyìn wa lónìí yìí, tá a máa máa gbé yín débẹ̀, tá a máa máa ṣàlàyé lọ́lọ́kan ìjọ̀kan ìjèjì nínú ìwé ìròyìn wa láàárọ̀ òní yìí. Ibo ni mo kọ́kọ́ fẹ́ gbà lọ láàárọ̀ òní yìí nínú ìwé ìròyìn Vanguard? Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, àgbáríjọ ẹgbẹ́ wọn NLC àti TUC àti gbogbo àwọn òṣìṣẹ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan eléyìí tí wọ́n sọ wípé àwọn fẹ́ gùn lé ìyanṣẹ́lódì, wọ́n ti padà fẹnukò wípé àwọn ti gún ìyanṣẹ́lódì yẹn, àwọn ti gún lọ́bẹ̀ o fódìndín oṣù kan gbáko. Tá ò bá gbàgbé, ní oṣù tó kọjá, ìyẹn ní ọjọ́ 5 àti ọjọ́ 6, òun ni wọ́n ṣe ìyanṣẹ́lódì tí wọ́n fi ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n fún wọn ní ìgbèdéke ọjọ́ 21 láti fi wá nǹkan ṣe sí i. Lẹ́yìn eléyìí tí wọ́n wá nǹkan ṣe sí i, nígbà tó di ọ̀sẹ̀ tó kọjá, wọ́n kéde wípé lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 3, ìyẹn tí ń ṣe òní gangan gangan, wípé wọn yóò gùn lé ìyanṣẹ́lódì eléyìí tí ò nópin, tó fi mú kí àwọn òṣìṣẹ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láwọn ẹ̀ka ìjọba kọ̀ọ̀kan láti máa kéde wípé àwọn náà ṣetán àti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì yìí. Lọ́jọ́ Àìkú Sunday, nínú àwọn ọ̀rọ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó sọ jáde tá a mú wá fún yín lánàá, òun náà ni ààrẹ sọ níbẹ̀ wípé òun ṣetán àti ṣe àfikún owó tuntun 25,000, ìyún ₦25,000 fún àwọn òṣìṣẹ́ fún odidi oṣù 6 gbáko láti lè máa jẹ àǹfààní rẹ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́. Táwọn òṣìṣẹ́ fárígá tí wọ́n sọ pé rárá o, tọ́ báyìí ipa òun ò gba irú owó bẹ́ẹ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Lánàá òde òní yìí ni wọ́n sọ wípé wọ́n ò tún ṣe ìpàdé ní aago 4 ìrọ̀lẹ́. Nígbà tó di aago 5 ìrọ̀lẹ́, wọ́n ti ń péjú pésẹ̀. Ìpàdé ọ̀hún ni wọ́n ní kò wáyé o títí di aago 8 ó kọjá ìṣẹ́jú 15 tí ìpàdé ọ̀hún kò tó wáyé. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìpàdé ọ̀hún, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ́n bá sọ fún ìjọba àpapọ̀ pé iye táwọn fẹ́ 35,000, ìyẹn ₦35,000 dípò ₦25,000 eléyìí tí ìjọba àpapọ̀ Nàìjíríà fẹ́ máa fún wọn yìí, wípé nǹkan tí wọ́n fẹ́ nìyẹn, wípé kọ́wọ́ mọ́ ọ sọ fún wọn títí di ìgbà tí wọn yóò jọ jókòó láti lè sọ pé ó dá o, iye òdiwọ̀n iye báyìí òun làwọn òṣìṣẹ́ tó kéré jù yóò máa gbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé kì í ṣe oṣù 6 yìí òun ni àwọn fẹ́ fi ẹnu kò lórí o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ eléyìí jẹ́ bí ọ̀rọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wá kéde wípé àwọn ti gún ìyanṣẹ́lódì ọ̀hún, àwọn ti gún un lọ́bẹ, àwọn ti fẹ́nu ẹ̀ sọ ibì kan wípé oṣù kan báyìí làwọn wá fún ìjọba o, káwọn fi wo ó dá ẹjá wọn tí Dáúdà wọn, ẹjá wọn tí Dáúdà wọn yóò dá, ẹjá wo orú agbádá tí yóò dá, ẹjá wo orú agbádá eléyìí tí yóò súnmọ́, bóyá yóò bá agbádá dàda rẹ̀ jẹ́ àbí kò ní bá agbádá dàda rẹ̀ jẹ́, ẹjá fún wọn láàyè. Ó ti wá sọ fún gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá pé ó dá àyànṣẹ́lódì mọ́ o. Nígbà tí ọ̀rọ̀ yìí ń jáde, ẹni tí ó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún àwọn akọ̀ròyìn, Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìṣíníníyè ìyẹn Muhammed Idris, òun ló ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wípé láti ọjọ́ àìkú Sunday títí di ọjọ́ ajé àná, òun ni wọ́n ti wà lórí ọ̀rọ̀ yìí o. Àmọ́ a dúpẹ́ o wípé àwọn òṣìṣẹ́ ìjọba wọn padà yanṣẹ́lódì mọ́ o. Àwọn òṣìṣẹ́ NLC àti TUC àti gbogbo àwọn tó ti ń dúnkokò wípé àwọn fẹ́ yanṣẹ́lódì, àwọn fẹ́ dábàrú ètò ọrọ̀ ajé, wọ́n ti ní láàárín oṣù kan àwọn ò yanṣẹ́lódì mọ́ o. Àwọn fẹ́ fún ìjọba àpapọ̀ láǹfààní wípé ẹ̀já wo tí wọ́n yóò ṣe níparí oṣù eléyìí tí a wà nínú rẹ̀ yìí o. Láti bẹ̀, mo fò fẹ́rẹ́ wọnú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 yìí, ìyẹn Peter Obi. Ibẹ̀ òun ni Peter Obi ti ń sọ wípé ó mà ṣe, ó ń bọ̀ òun nínú jẹ́ púpọ̀ púpọ̀ nítorí wípé ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà níṣe ní ṣẹrú lábẹ́ dọ́là tí ń ṣètò owó orílẹ̀-èdè Amẹ́ríkà. Peter Obi òun ló sọ̀rọ̀ níbi ìtakùrọ̀sọ kan eléyìí tí wọ́n ṣe lórí fọ́nrán amóhùnmáwòrán kan lọ́jọ́ ajé àná. Níbẹ̀ ni Peter Obi ti ń sọ wípé alówó tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, owó wa ní í ṣe ní fojoojúmọ́ sọ agbára nù sí ọwọ́ dọ́là, kí wà ló dé tó fi wá ń rí bẹ́ẹ̀? Ó ní kódà nǹkan tóun fẹ́ sọ ni pé gbogbo àwọn nǹkan tá à ń fowó dọ́là ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n wọ́gi lé ni. Tí wọ́n bá wọ́gi lé, ẹ̀ wá di gbogbo àǹfààní ńláńlá eléyìí tí yóò jẹ́ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kódà nínú ọ̀rọ̀ rẹ̀, Peter Obi sọ wípé béèyàn bá máa ṣe ìdìbò abẹ́lé nínú àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn tó jẹ́ olórí olórí nínú ẹgbẹ́ òṣèlú náà, wọ́n á ní kó lọ kówó dọ́là wá. Ńgbò bá lọ kówó dọ́là wá, ìgbà náà ló lè ṣe kíni, ló lè díje dupò láti inú ẹgbẹ́ òṣèlú náà. Nígbà tá a náwó náírà wa tá a ní nílẹ̀ ẹ̀ fún àwọn tó bá jẹ́ pé wọ́n ń rí owó látara wípé wọ́n ń ṣiṣẹ́, wọ́n sì ń rí dọ́là, ẹ fún wọn láàyè láti náwó wọn bó ṣe wù wọ́n o. Ẹ má kàn án pa fún wọn wípé owó dọ́là òun náà ni ká mọ̀ ọ́nà, àbí ẹ̀yin náà rí bí owó náírà wa àti ọrọ̀ ajé wa bó ṣe ń ṣẹrú lé abẹ́ owó dọ́là. Peter Obi òun ló sọ lè jáde látinú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní yìí. Òun ni ìròyìn òun náà gbé jáde o. Àwọn amọ̀bí tọ́rọ eléyìí máa padà wá já sí báyìí o. Nínú ìwé ìròyìn Punch, Alhaji Atiku Abubakar ó ti náwó ò ní jáwọ́ o, bẹ́ẹ̀ lòun ò ní jásẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n padà wá gbélé lọ́wọ́ o. Gbogbo àkọsílẹ̀ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe lọ sí fásitì Chicago, wọ́n ti gbélé lọ́wọ́ báyìí. Tá ò bá gbàgbé, lóṣù tó kọjá òun ni Alhaji Atiku Abubakar ló gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ pé ó dákun, ẹ dábọ̀, mo fẹ́ wá sórílẹ̀-èdè Amẹ́ríkà yìí, mo sì fẹ́ tójú bọ̀ kankan ní fásitì Chicago, ẹ dákun, ẹ dábọ̀, kẹ́sì gbélé lọ́wọ́, mo fẹ́ béèrè gbogbo àkọsílẹ̀ bí ààrẹ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu bó ṣe lọ sí ilé ẹ̀kọ́ ọ̀hún. Tẹ́ ò bá gbàgbé, ṣáájú ni Àtíkù Abubakar ti ń nàka lébù sí Bọ́lá Ahmed Tinubu wípé òun ò lọ léèwé, iléèwé ibo ló lọ, àwọn tó jọ lọ léèwé ò ní classmate débi pé ó fi ní classmate. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, òun náà ni wọ́n gbé ẹjọ́ yìí lọ sílé ẹjọ́ o. Adájọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó wá pàṣẹ wípé láàní ọjọ́ 2 kí wọ́n gbé gbogbo àwọn kan yìí kọ́gbélé Àtíkù lọ́wọ́ ní kọ́mọkébé kójú ọmọ rí bí gbogbo ara báyìí. Òun náà lògùn ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà bá gbé ẹjọ́ o, ló bá lọ fi tako Bọ́lá, ló lọ fi tako Àtíkù Abubakar wípé àbá ó ṣe máa máa gbẹ́rù ìgbésẹ̀ yìí lẹ́yìn mi, yóò ṣe máa máa tọpinpin lórí nǹkan tó jẹ́ ti ìgbésí ayé mi. Kódà gbogbo àwọn nǹkan tó ń béèrè yìí kò lè wúlò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Lọ́ba kọ́kọ́ dájọ́ wípé kí wọ́n sì dáwọ́ rẹ̀ kọ́ má gbé lọ sí ibì kankan, kọ́ má gbé àkọsílẹ̀ wọn lé Àtíkù lọ́wọ́ o. Lẹ́yìn òrẹ́yìn, Àtíkù náà tún ṣe kí ni o, òun náà tún gbẹ́jọ́ òun lọ́ba dá ẹjọ́ náà ní àná òye àná òde nìyí, ọjọ́ ajé tí ṣe ọjọ́ 2 oṣù Kẹwàá ọdún 2023, òun ni adájọ́ tí ń bẹ́ẹ̀bẹ̀, adájọ́ Gilbert, yẹn adájọ́ magistrate ibẹ̀, ló bá pàṣẹ wípé wo gbogbo àkọsílẹ̀ náà, ẹ gbélé Àtìkù lọ́wọ́. Ẹjọ́ Bọ́lá Ahmed Tinubu, ẹ dànù, ẹ gbélé Àtìkù lọ́wọ́. Wọ́n ti kó báyìí o, látòrí ìwé tí wọ́n fi gbà á wọlé gẹ́gẹ́ bí ọmọ ilé ẹ̀kọ́ náà dórí gbogbo àwọn sátífíkẹ́, ìyẹn ìwé ẹ̀rí eléyìí tó gbà, wọ́n ti gbélé Àtìkù Abubakar, wọ́n ti gbélé lọ́wọ́. Tá ò bá sì gbàgbé, ilé ẹjọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti fún wọn ní ìgbèdéke wípé táwọn ó bá fi gbọ́ ẹjọ́ awuyewuye àbájáde èsì ìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé wọ́n fún wọn ní ìgbèdéke títí di ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2023 eléyìí tá a wà nínú rẹ̀ yìí, iyún ọ̀túnla gangan làwọn fún wọn ní ìgbèdéke ọ̀hún. Ní báyìí tí gbogbo àkọsílẹ̀ ti wà lọ́wọ́ Àtíkù Abubakar, ibo wá ní igi ọ̀hún yóò padà wá wó sí báyìí? Inú ìwé ìròyìn Punch òun náà lẹ́tìrì ìròyìn yìí láàárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò nínú ìwé ìròyìn Punch ò kí n wọnú ìwé ìròyìn Daily Post. Reno Omokri, ẹni tó ti fìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Reno Omokri, òun ló ti nàka lébù fún sí David Umahi, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Oníṣẹ́ rí David yìí kò lè kájú ẹ̀ o, eléyìí mi ò lérò pé yóò lè ṣe alákòóso, nítorí pé kíni, ó ti sọ àpọ́nlé rẹ̀ nù sọ́wọ́ àwọn òṣìṣẹ́ rẹ̀. Wọn pọ́nlé bó ti ń wò ó mọ̀. Ẹ mọ̀ wípé ẹ̀kọ́ tí wọ́n bá pọ́n báyìí, òun náà ní níyì o. Eléyìí tí wọ́n bá pọ́n, àtẹ̀sìn àtafẹ́fẹ́ àtewúrẹ́ ni ó mọ̀ mọ́ tẹnubọ̀ o. Bá ṣe ń jẹ̀kọ́, òun náà náà máa jẹ́wé eléyìí tí wọ́n tẹ sísàlẹ̀ rẹ̀ o. Ṣáájú ọ̀sẹ̀ tó kọjá, òun ni alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yún David Umahi, ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ wípé kí wọ́n máa wọṣẹ́ láàrin aago 9 sí aago 4 ìrọ̀lẹ́. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ Ẹtì Friday, àwọn tí wọ́n pẹ́ wọlé lọ́ba tilẹ̀kùn mọ́ wọn ní David Umahi pàṣẹ pé kó tilẹ̀kùn mọ́ wọn, lọ́wọ́ náà bá di late comer bíi tàwọn ọmọ iléèwé o, bígbà tí wọ́n bá ní kọ́ lọ́mọ ṣalẹ̀ káàkiri inú ilé ẹ̀kọ́. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ náà, ọ̀bá fi mí ni wọ́n fi ṣe méjì o. Àwọn náà bá bẹ̀rẹ̀ sí ní fẹ̀rúnú wọn. Ó di àṣẹ bó ti wá mọ́ta ni àwa náà á tì ẹ́ mọ́lé. Àwọn náà bá ti gbogbo ilẹ̀kùn eléyìí tó jáde láti ọ́fíìsì rẹ̀, lọ́ba ti gbogbo ẹ̀ mọ́ ẹ David Umahi wípé kó má lè jáde o. Ọ̀hún náà ni alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ yìí ló bá bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sáwọn oṣù. Ó dá ẹ má bínú, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ó dá ẹ má bínú, ẹ má bínú. Ọ̀rọ̀ yìí wà ní Reno Omokri ló wá rí ọba àhán sẹ́nu rẹ̀ ò tọ̀rọ̀ ni ẹnu ẹni tó bá tọ̀rọ̀ òun náà lọ́ fi ń jọba o nínú ìlú. Èmi ò lérò pé David Umahi ó lè kójú òṣùwọ̀n, nítorí pé bó ṣe ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ yìí, ó jẹ́ kí àṣẹ náà kó fẹsẹ̀ múlẹ̀ ni o. Tó wá ń rawọ́ ẹ̀bẹ̀, tó tún wá ń bẹ̀ wọ́n, irú ẹ̀bẹ̀ wo nìyẹn eléyìí o, wípé awọ tiẹ̀ kò tẹ̀ kájùlù rárá o. Reno Omokri òun ló ń sọ eléyìí jáde tí wọ́n sì gbé jáde nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyìí. Látinú ìwé ìròyìn Daily Post yẹn, bí k'Ẹlẹ́dùmarè kó máa ṣàánú ni, ẹ fàyàwọ́ rẹ̀ sì lè mímọ̀ kó sì mọ̀ ṣe fàyàwọ́ ọkọ̀ káwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè lẹ́wà kó máa rọ́wọ́ tó wọn. Èwo tún lè léyìí o? Fàyàwọ́ àwọn ẹranko inú igbó, wọ́n ti rọ́wọ́ tó àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè lẹ́wà, ìyún kọ́sítọ́ọ̀mù ẹ̀, ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ti ìpínlẹ̀ Èkó. Òun ni wọ́n ti sọ wípé àwọn ti rọ́wọ́ tó arákùnrin kan ilé tí àwọn ti ń wá látọdún 2021 tó jẹ́ fàyàwọ́ àwọn ẹranko inú igbó, torúkọ rẹ̀ ń jẹ́ Felix Maiva. Òun làwọn ti rọ́wọ́ tó, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí, láti ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbẹ̀nubodè ilẹ̀ wa náà, ìyẹn Theophilus Dunaya. Oníṣẹ́rí látọdún 2021 òun làwọn ti ń wá Felix yìí o, nítorí pé ó náwó nínú àwọn kan eléyìí tí ó fẹ́ gbé lọ sí orílẹ̀-èdè míì. Oníṣẹ́ rí kọ̀ńténà kan eléyìí tó fẹ́ gbé, tí kọ̀ńténà òun náà ó ga níwọ̀n ẹsẹ̀ bàtà 20. Òun náà ni ó kó gbogbo àwọn ẹranko wọ̀nyí sí. Ó ní àwọn ẹranko tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ẹranko tó tó ẹranko bíi erin lákàtàbú, èyí elephant ni o, àwọn àti àwọn ẹranko abìwó lórí gàgàrà gàgàrà kọ̀ọ̀kan pàápàá jùlọ, àti àwọn egungun Kìnìún òun ló fẹ́ kó lọ sórílẹ̀-èdè mi o láti ẹnu bodè orí omi eléyìí tó wà ní Àpápá ní ìpínlẹ̀ Èkó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, kó tó di wípé ọ̀wọ́n rọ́wọ́ tó. Ọwọ́ jẹ́ ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé ṣé ẹ rí Felix yìí, ó pẹ̀lú àwọn ìgbìmọ̀ kan eléyìí tó jẹ́ pé wọ́n dá ìgbìmọ̀ ọ̀hún náà lẹ̀ láti máa kó àwọn ẹranko eléyìí tó burú lórílẹ̀-èdè Nàìjíríà láti máa kó lọ sórílẹ̀-èdè míì. Ìgbìmọ̀ ọ̀hún náà ni wọ́n pè ní Bẹ̀rẹ̀tẹ̀ Organized Crime Group o. Kódà wọ́n tún pera wọn ní crime group nítorí wọ́n mọ̀ pé iṣẹ́ láabi òun náà ni àwọn ṣe. Ẹni tó wá jẹ́ ọ̀gá àwọn ẹ̀ṣọ́ ẹnu bodè apá bẹ̀, Hùsẹ́nì Èjìbùnà, ó ti wá gbóṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè ilẹ̀ wa fún iṣẹ́ gidigidi eléyìí tí wọ́n ṣe yìí pé kódà bí ọmọkùnrin ṣe ṣe àti bí ọmọlúàbí ṣe ṣe, òun náà lẹ́ṣẹ̀ yẹn látọdún 2021. Ẹ̀rọ ara wọ́tò kélédùmarè ó mọ̀ sọ̀nù wa ni. Nínú wẹ́rìn Guardian láàárọ̀ níyìí, iléeṣẹ́ eléyìí tó ń rí sí àkọsílẹ̀ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti wá jábọ̀ o bí owó oúnjẹ bó ṣe ń gbé wó lórí sókè sí gegere ní gbogbo ìgbà. Wọ́n fi kọ́ sọ nínú ọ̀rọ̀ wọn wípé ṣe rí láàrin oṣù kẹjọ, ìyún August ọdún 2023 tá a wà yìí, wọ́n ní ṣe rí ìrẹsì ó gbówó lórí, ẹran ó gbówó lórí, kódà tòmátò ó gbówó lórí, ẹ̀wà tá à ń rà jẹ gan ó gbówó lórí. Tẹ́ tún wá rí iṣu àfihàn, iṣu tá à ń jẹ ó gbówó lórí fúnra ara rẹ̀ láàrin oṣù yìí. Lọ́pọ̀lọpọ̀ àwọn kan ló gbówó lórí o. Wọ́n ṣàkàwé rẹ̀ pé láàrin ọdún 2022 sí ọdún 2023 yìí, ó ní gbogbo àwọn kan wọ̀nyí ló gbówó lórí ní gegere débi pé kò ṣeé wá kọlù. Kódà wọ́n sọ gbogbo àwọn iye tí àwọn nǹkan ọ̀hún tí ó jẹ́ tẹ́lẹ̀ wípé gbogbo ìdá eléyìí tó wá gun àwọn owó orí gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ìdá àwọn òun náà ló pọ̀ lóríṣiríṣi. Ẹwọ́ ẹ̀yẹn jẹ́ bí ìyẹn ṣe jẹ́ lápá abẹ́yẹn nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní. Ẹjẹ́ tètè mẹ́lẹ̀ nítorí àsìkò tí ò sí fún wa. Ní ìpínlẹ̀ Sokoto, àwọn agbébọn tún rèé o. Wọ́n ní wọ́n kọlù agbègbè kan, abúlé Sòró, ó ti padà Sòró lábúlé abúlé Sòró ní ìpínlẹ̀ Sokoto. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ka ìpínlẹ̀ Sokoto òun ni wọ́n sọ pé àwọn agbébọn ni wọ́n kọlù agbègbè kan tí wọ́n pè ní Sòró ní ìjọba ìbílẹ̀ Bíjí ní ọjọ́ Ajé àná, lásìkò tí wọ́n kọlù àwọn tó wà níbẹ̀ yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń jáde láti ọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Sokoto náà, ìyẹn Ahmed Rufai. Òun náà ní fìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ pé àwọn agbébọn ọ̀hún, òun náà ni wọ́n tún jẹ́ agbésùmọ̀mí. Ní kété tí àwọn rí wípé wọ́n kọlu agbègbè náà làwọn náà tètè ya wá ní kọ́mọ́kébé àti pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ogun ilẹ̀ wa papọ̀ làwọn jọ ṣe kíni, làwọn jọ lé wọn kọ́mọ́kébé. Nígbà wọn mọ̀ débẹ̀ làwọn wá rí i pé àwọn bá kojú ìjà síra wọn pẹ̀lú ìbínú tí àwọn agbésùmọ̀mí tí wọ́n wà lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ti iná bọ ilé àwọn èèyàn kiri ní abúlé Sòrò ọ̀hún náà. Wọ́n ní iná yìí tí wọ́n ti bọ̀ ilé àwọn èèyàn, òun ló jẹ́ kí àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n gbẹ̀mí mì, tí àwọn méje mẹ́jọ míì tí wọ́n sì farapa yànnàyànnà pẹ̀lú. Wọ́n sọ pé lọ́pẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá yìí tí wọ́n dòla ẹ̀mí arábìnrin kan nítorí wọ́n fẹ́ẹ́ jí lọ díẹ̀ náà báyìí, òun náà lókun. Nínú ìwé ìròyìn Punch òun náà láti rí yẹn ní àárọ̀ òní yìí. Àwọn ìròyìn rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ìjèjì àti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní yìí. Bàbá lọ ta dókè lọ́hùn tá a padà dé, ńlá bẹ̀rẹ̀ sí ni màá máa yànnàná ìròyìn á lọ kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Mo lérò pé ẹ ti jẹ̀gbádùn àwọn ètò wa, àwọn ìròyìn lọ́lọ́kanòjọ̀kan èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní, nítorí pé abala adédúró yìí ni abala tá a ti máa fún yín ní àwọn ìròyìn tí a fẹ́ pẹ̀kẹ́lù láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí pé gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀ lóní rẹ́kẹrẹ́kẹ́, lóní pẹrẹwu. Èwo la fẹ́ gbéyẹ̀wò? Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram ńkọ́, Gbàgede Ìmọ̀
_22, ibẹ̀ náà la wà lápá bẹ̀.
lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube.
Bàbá
Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kínní yìí wá, àwa ló kàn kápítí wa gbé tìyín lárugẹ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìpolówó ọjà. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì dá yín lágara ọ̀rọ̀, èwo la fẹ́ gbéyẹ̀wò? Ìròyìn pọ̀ ńlẹ̀, ṣùgbọ́n tọ́rọ̀ bá kan òkè tó bá kanlẹ̀, ó tún níbi tí a ṣe kíni ta tún máa gbé gbà. Ọ̀rọ̀ kì í tóbi títí ká fi ọ̀bẹ bù. Ọ̀rọ̀ náà la fẹ́ gbéyẹ̀wò nípa ti ìròyìn tó jẹyọ lójoojúmọ́ ilẹ̀ wa báyìí. Èwo ló tún ṣe bẹ́ẹ̀, olómi ọgbọ́n ló tún ta kókó?
Ṣe rí, ìròyìn pọ̀ ní àárọ̀ òní, nítorí pé àwọn ìròyìn tí ó ṣe gbòógì jù òun náà ni a mú. Àkọ́kọ́ ọbẹ̀ òun ni wípé èní ló jẹ́ kí àwọn NLC àti TUC àti gbogbo àwọn tó kù kí wọ́n daṣẹ́lẹ̀, àmọ́ lọ́wọ́ báyìí wọ́n náà ò daṣẹ́lẹ̀ mọ́. Àti gbọ́ pé ìjọba fẹ́ fún wọn ní ₦25,000 tẹ́lẹ̀, wọ́n ní àwọn ò fẹ́ 25,000, wípé 35 làwọn fẹ́. Ìjọba ní àwọn fẹ́ fún wọn ní odindi oṣù 6 làwọn fẹ́ fi sanwó yìí. Àwọn sọ pé àwọn ò fẹ́ oṣù 6, wípé kí ìjọba san owó yìí títí di ìgbà tí yóò fi tọwọ́ bọ owó oṣù òṣìṣẹ́ eléyìí tó kéré jù, eléyìí tí wọ́n ń béèrè fún, àmọye rẹ̀ bóyá 55, àmọye rẹ̀ wọ́n tí kéde yẹn. Ìgbé nǹkan tí àwọn fẹ́ nìyẹn. Kódà gbogbo àwọn òròyìn yìí, wọn ò fẹ́ jẹ́ kí àwọn akọ̀ròyìn kí wọ́n mọ kúlẹ̀kúlẹ̀ púpọ̀, ṣùgbọ́n ọpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣojú wa níbẹ̀ tí wọ́n rí wípé àwọn tójú bọ gbogbo ẹ̀ nínú ìpàdé yìí ni ó jẹ́ kí wọ́n wáyé. Ẹ mọ̀ pé wọ́n ṣèpàdé lọ́jọ́ àìkú Sunday. Wọ́n sọ pé ìpàdé kejì máa wáyé lánàá, ó jẹ́ kó wáyé láago 4. Wọ́n ní ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti wà ńbẹ̀ látago 5, ṣùgbọ́n àwọn aṣojú ìjọba àpapọ̀ wọn ò dé títí di aago 8, aago 8 kọjá ìṣẹ́jú 15, ìyẹn 15 after 8, òun ni wọ́n tó bẹ̀rẹ̀ sí ìpàdé yìí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé ká dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ni, àbí ká sọ wípé wọ́n ti jẹ dòdò tí wọn ò lè sòdodo mọ́ ni? Nítorí pé ó jẹ́ kan yanṣẹ́lódì tí wọ́n yanṣẹ́lódì lẹ́ni, ṣé ká sọ pé wọ́n ti jẹ dòdò, ṣá lè sọ pé àpò ara wọn òun ló ń dù, àbí kì í ṣe àpò ara wọn òun ló ń dù? Nítorí wọ́n sọ pé oṣù kan lọ́wọ́ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀ ó dà, ẹja wò ó, ẹ̀ láàárín oṣù kan yìí, káwò kan tí wọ́n máa ṣe fún wa ní ẹ̀ka títí àwọn òṣìṣẹ́. Ṣé ká sọ pé wọ́n jẹ dòdò, wọn ò lè sòdodo mọ́ ni, àbí kí ni kúlẹ̀kúlẹ̀? Ká sọ pé tí wọ́n ló ń dùn náà.
Ẹ má yẹ ká tí ìrólé apá kan dápá kan sí lọ́rọ̀ tó wà lẹ́yìn, ṣùgbọ́n tá a bá bi wọ́n léèrè pé kí ló dé tẹ́ ẹ ṣe sún ọjọ́ yìí síwájú, wọ́n á kúkú ṣàlàyé. Torí ìpàdé mi nígbàgbọ́ pé ìpàdé tó wáyé lánàá yẹn, ó ṣe bẹ́ẹ̀, ó ní pàtàkì, ó nítumọ̀, ó ti so èso rere lápá kan.
Ó yàtọ̀ náà, ó yàtọ̀.
Ẹ jẹ́ ká wá fún wọn di babádógún ọdún bọ̀ wá kọlà, babádọ́gbọ̀n oṣù ó bọ̀ wá kọlà, ṣebí oṣù kan ló sọ pé àwọn fún wọn dà. Ẹ jẹ́ ká máa wò ó, tóṣù náà bá ti pé tán báyìí, ká tó wá mọ irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé. Ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ sọ lápá abẹ́yẹn ni pé oṣù kan yìí ó jìnnà, kò tún wá jìnnà. Láàrin oṣù yìí, láàrin ọjọ́ yìí ó ti lọ.
Ọjọ́ 3 ti lọ, ọjọ́ 3 ti lọ ní oṣù.
Láàrin ọjọ́ yìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè ṣe ohun tó máa nítumọ̀, tó máa dùn mọ́ àwọn ará abíyìn nínú. Láàrin oṣù yìí, ẹ̀yin àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà lè bá wọn wo àwọn nǹkan tó jẹ́ wípé ẹ lè gbé yẹ̀wò tó á fi rọ ìjọba àpapọ̀ lọ́rùn.
Adúpẹ́ o, torí mo ti ń rò pé tó bá jẹ́ pé wọ́n gùn lé ìyanṣẹ́lódì yìí ni ìpalára tó máa mú wá kò mà ní ṣe, kò ní ṣe kò ní jẹ́ kèrè mi. Torí ìdí náà a lù yín lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ tẹ̀ gbọ́ ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ tún wo wípé tẹ bá gùn lé ìyanṣẹ́lódì yìí, kì í ṣe torí wa nìkan, ṣùgbọ́n ìpalára tó máa mú wá ń kọ́.
Wọ́n ìgùn lé ìyanṣẹ́lódì gan, kódà àmọ́ ẹ̀wọ̀n tí yóò jà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá ṣé táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá ní àwa náà fẹ́ daṣẹ́ iṣẹ́, kí la fẹ́ dalẹ̀, àwa tá a dálẹ̀ náà Láàkó fúnra wa.
láàkó padà o.
Ẹ bá wò yẹn lápá abẹ yẹn, lára àwọn nǹkan tí ó tún jẹyọ díẹ̀ nínú ìròyìn lẹ́ni yìí, ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ní ìsìn tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti gbé gbogbo àkọsílẹ̀ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe lọ fásitì Chicago, tó ti gbé lé Àtíkù lọ́wọ́ báyìí, kí ló ní rò bó fẹ́ jáde báyìí?
Ẹ wọ́n mọ̀ pé ó ti jáde, ohun tí wọ́n ń retí, ó ti délẹ̀ báyìí, wọ́n dẹ̀ ti gbé fún wọn. Ẹ jẹ́ ká tún wá, ó máa dà wípé àwọn àpè kíní kan ní season film.
Orílẹ̀-èdè Nàìjíríà.
A gbọ́dọ̀ wo ilé ìtàn ṣé wọ́n ti gbélé lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká tún wá wo ọ̀nà mìíràn tí wọ́n tún fẹ́ gbé gbà. Ohun tí wọ́n ń pè fún, tí wọ́n ń pè fún, tí wọ́n ń pè fún, wọ́n tẹ̀sán nígbà kan pé ṣó lọ lóòótọ́ ni. Eléyìí ló jẹ́ kí àwọn akẹgbẹ́ tí wọ́n jọ lọ sí iléèwé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ lóríṣiríṣi.
Ilé ẹjọ́ tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà yẹn, ẹjọ́ tí Bọ́lá Ahmed Tinubu pè láti fi tako irú nǹkan bẹ́ẹ̀, wọ́n wọ́gi lé, wọ́n dànù wípé a lè nǹkan àwọn nǹkan téèyàn máa ń wò rí pé odindi ààrẹ orílẹ̀-èdè wa tán tán lọ́wọ́ gbé ẹjọ́ rẹ̀ lọ́wọ́ gilé báyìí. Orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n mọ̀ yàtọ̀ díẹ̀ lọ́wọ́ ni ó da gbogbo kinní ọ̀hún lọ́ba láì àná òde òní ni wọ́n pàṣẹ, àná yìí náà ni wọ́n gbé lé Àtíkù lọ́wọ́. Wọ́n ní ìsìn wọ́n máa gbé gbogbo ìwé ẹ̀rí ọ̀hún, wọ́n á gbé wá sí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀-èdè wa Nàìjíríà nígbà tó bá máa fi di ọjọ́ 5 oṣù kẹwàá tá a wà nínú rẹ̀ yìí. Á wo ibi tí kìíní ọ̀hún yóò máa fìdí kó tó di wípé mo kúrò lápá bíbá yìí. Sí ọ̀rọ̀ tí Reno Omokri tó sọ, ṣóòótọ́ ni wípé David Umahi wípé ẹnu ẹ̀ ò kálù, wípé kò tó láti ṣe alákòóso fún ètò òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nígbà tó sọ fún àwọn ọmọ tó jẹ́ bí òṣìṣẹ́ sí ẹ̀ka yẹn wípé ẹni bá pẹ́ dé tó ti kọjá aago 9 kí wọ́n tilẹ̀kùn mọ́. Nígbà ó tilẹ̀kùn mọ́ wọn tí wọ́n pẹ́ dé, àwọn yẹn náà bá wò ọba tilẹ̀kùn mọ́ ga wọn. Ṣé bó wọ́n pàṣẹ kọ́ tilẹ̀kùn mọ́ wa, àwa náà tilẹ̀kùn, àwọn ò lè wọlé àbí ìwọ náà ò ní jáde. Ńgbò wá rírú ẹ̀, ó bá ń bẹ̀rẹ̀ sí ní ra ó dẹ ẹ má bínú, ó dẹ ọ̀rẹ́ nu ọmọkùnrin wa àhán ẹnu ẹni tí ò bá tó lù á kì í fi jọba. Ṣé eléyìí á wá kájú òṣùwọ̀n báyìí? Ṣé a lè sọ pé nǹkan tí Reno Omokri tó sọ yìí ṣe ó rí bẹ́ẹ̀ lóòótọ́ àti
Ó mọ̀ pé oníkálukú ló ní ẹ̀tọ́ sí ọ̀rọ̀ tó bá ń bọ́ látẹnu ẹ̀, àti pé
oníkálukú ló nẹ̀tọ́ sí ọ̀rọ̀ tó bá ń bọ́ látẹnu ẹ̀.
Ṣùgbọ́n tá bá wo ọ̀rọ̀ tó sọ sí David Umahi yìí, a rí i pé ó fẹ́ sapá kan jà mọ́. Àtìgbà tí David Umahi ti bọ́ sí ipò tí wọ́n ṣe gbé fún, tí wọ́n ṣe gbé fún, ó ń ṣiṣẹ́ o.
Ó ń ṣiṣẹ́ takuntakun.
A lè wá sọ wípé bóyá torí àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn, gbogbo oníkálukú ló ní àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bóyá ibi tí Omokri tó ti gbà wo David Umahi ni pé ẹni yìí tó ń ṣe wúrọ̀, kò mọ̀ wípé ojoojúmọ́ ni a máa ń tún wà ara wa ṣe.
Tó túmọ̀ sí wípé ojú ìwòye oníkálukú
ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n èmi á sọ fún David Umahi, má jẹ́ kí ohun tí wọ́n sọ nípa má jẹ́ kó ṣe mọ́ ẹ lára.
Ó tán, ẹja wọnú ìwé ìròyìn.
Ẹ wo ti ìròyìn eré ìdárayá, ẹ máa wò ó, ẹ kú ojúlọ́nà gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tá a fẹ́ gbá nínú oṣù tí a wà yìí kojú orílẹ̀-èdè Saudi Arabia àti Mozambique, kò jẹ́ tuntun mọ́ wípé wọ́n ti fìwé pa àwọn agbábọ́ọ̀lù 25 tí wọ́n yóò máa ṣojú fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Inú mi dùn wípé Victor Osimhen, Victor Boniface, àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń dábí ẹdun rọ̀ bí òwe nílẹ̀ òkèèrè, gbogbo wọn ló fìwé pè. Ohun tó tún wá yà mí lẹ́nu pé àwọn àgbààgbà tó jẹ́ pé ó yẹ kí wọ́n fi wọ́n sí apá kan, táwọn náà sì ń jà wípé ẹ pé àwa náà, wọn ò wá pè wọ́n.
Ọ̀ pè wọ́n.
Ahmed Musa, Troost Ekong àti àwọn èèyàn mìíràn tí Wọ́n pé ó kò wá Musa báyìí.
ó Ahmed Musa. Èmi mo kọ́ ọmọ yẹn ní bọ́ ṣe ń
Ìwọ ló kọ́ ìyá ò wá kọ́ dáadáa.
Mo Ó nílò láti máa fàyè sílẹ̀ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ náà.
nígbà míì ó kọ́ dáadáa o. Òun ò tí ṣe tán o.
Èmi náà fàyè sílẹ̀ fún tí báyẹn pé mo fàyè sílẹ̀ fún má ṣe wà lórí ibi tí mo ń gbá bọ́ọ̀lù.
Ó dá mi lójú pé tó bá fi ìwé pè á tún dáhùn.
Kò ní sọ pé mo jọ̀wọ́ ara mi sílẹ̀, àwa náà ti ṣe tán. Ebenezeri, ẹ jẹ́ káwọn eléyìí náà máa ṣe tiwọn. Ṣùgbọ́n ní báyìí, ẹ wò ó, ẹ jẹ́ ká máa fi ojú sọ́nà bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa jáde ní oṣù tá a wà yìí. Ọjọ́ 13 la máa kọ́kọ́ bá orílẹ̀-èdè Saudi Arabia play. Nígbà tó bá wá di ọjọ́ 3 sígbà náà, ṣáájú ọjọ́ yẹn, láti lọ kojú orílẹ̀-èdè Mozambique, ìyẹn nílẹ̀ adúláwọ̀ tá a wà bíbá yìí. Ẹ wo, oníyan ṣeun, ọlọ́kà ṣe, gbogbo èyí tẹ̀fífẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wò ní bàjẹ́. Afárá tiwa tún ṣí lónìí, ó tún lọ, kì í ṣe fún ti kú, kìdẹ̀ ń ṣe fún ti àrùn, títí di ọ̀la tátù láǹfààní láti mú ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀yìn. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ìtẹ́nu yín bábà ẹ pè mí, máa dá yín lóhùn títí di ìgbà mìíràn. Ẹ wò ó, máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹ rí yẹn kò pín síbì kan. Ire o, ire kàbìtì.
Ẹ wọ́n díẹ̀ tó ní nǹkan ní nǹkan ibi tá a dáná mọ́ lé lórí láàárọ̀ yìí, òun náà lélẹ́yìí. Olúṣọlá Ìṣọlá ló kọ tèmi, Oyènẹ́kàn ló kọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Láyọ̀láyọ̀ lápàdé, àtúnáǹfààní àti ìpàdé lọ́la. Kélédùmarè kó má gbẹ̀mí lẹ́nu wa, kọ́nà má jẹ́ àfẹ́rà kó kọ́nà má jẹ́ àfẹ́rà. Tó bá tún dọ̀la ká tuntun rà rí, láyọ̀láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.